Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ìṣẹ́jú àyà láti iléeṣẹ́ Jígí Alára 24. Ọdẹmọ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Ìròyìn náà rèé o. Mínísítà eré ìdárayá ṣàlàyé ìdí tí ọmọ Nàìjíríà Eze fi yá kẹ̀kẹ́ láti kópa nínú ìdíje Olympics. Ọ̀dọ́kùnrin kan, Oleksandr Budko, akọni ológun tó pàdánù ẹsẹ̀ rẹ̀ méjèèjì lójú ogun, àmọ́ tí kò jẹ́ kí ìpèníjà rẹ̀ kó dí lọ́wọ́ láti jẹ́ ènìyàn láyé. Ọkàn àwọn Mùsùlùmí tó jẹ́ ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì kò balẹ̀ lórí rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ nílùú UK. Ọkọ̀ òfurufú tó kó èèyàn 62 já lulẹ̀ nílùú Brazil. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní Nàìjíríà, ICPC, ti sọ pé owó tí iye rẹ̀ lé ní 70 bílíọ̀nù náírà làwọn èèyàn san gẹ́gẹ́ bí rìbá ní ọdún 2023. Ààrẹ tẹ́lẹ̀rí fún àjọ tó ń ṣàkóso ètò eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ Áfíríkà, ìyẹn CAF, tó pẹ́ jùlọ lórí ipò, Issa Hayatou, ti jáde láyé lánàá ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2024 ní ọdún 87 ní ìlú Paris. Ó yẹ kí ìjọba tẹ́tí gbọ́ àwọn olùwọ́de, lóòótọ́ lebi ń pa àwọn ọ̀dọ́, inú ń bí wọn, kò sì sí iṣẹ́ ní ọwọ́ wọn. Ọbásanjọ́ ló sọ èyí o. Kàyééfì o, obìnrin tí wọ́n bí pẹ̀lú ẹ̀yà ọkùnrin àti obìnrin fún obìnrin mìíràn lóyún ọmọ méjì. Ìjọba àpapọ̀ dá àwọn ọlọ́pàá síta síwájú ìwọ́de àwọn One Million Boys tó kì í dùn kó pọ̀. A ní jù báyìí lọ lábala ìròyìn ìṣẹ́jú àyà láti iléeṣẹ́ Jígí Alára 24. Lẹ́ẹ̀kan sí, Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lórúkọ tèmi. Títí dìgbà mìíràn tá ò fi ire àtayọ̀ pàdé, ire.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.